Ọ̀nà bo ni? Mo ní ọ̀nà báyìí ni. Bàbá yẹn tí wọ́n bá ní tò àmì kíní kan ọ́fíìsì àbí kí wọ́n pè mí. À ń gbọ́ ìbò, wọ́n ní ọ̀dà tí bá ti dé ibi tá à ń lọ ń gbé ìbò. À láì lọ sùkú bí wọ́n ṣe gbé masínì nìyí. Nígbà táwọn wájú dẹ̀ báyìí, wọ́n sọ mí náà ọkọ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀.
So oògùn àgbà tẹ́ fẹ́ Oògùn àgbà tẹ́ fẹ́ ṣe ló gbé yín débi báyìí báyìí.
Tàbí dọ́yọ̀ọ́. Òun ló gbé mi dé báyìí o. Tí lọ́dọ̀ náà pé ohun tí ṣèèṣì lélẹ́yìí jẹ́, ó ṣèèṣì ni o. Irú eléyìí ò ní wáyé mọ́ o. Tó bá tó ṣẹlẹ̀ báyìí, kò sí kankan mọ́, àtàmọ́tì láì lè kedere ni o.
The 10 suspects here were arrested on the 1st of August 2026 to allegedly to have been in possession of unlawful possession of fresh parts suspected to be human parts. They were arrested at different locations within Oyo State. Some arrested in Iseyin, while others were arrested at Shaki.
Nurudeen Ganiyu.
Kí ló gbé yín débi báyìí?
Ohun tó gbé mi débí ni pé mo lo kíní ogun eré yẹn, mo fi ṣe bí àṣejẹ ẹlẹ́yin, ó parí náà ló gbé mi débí. Wọ́n lé àṣírí bíbò ní iṣẹ́ fún láti bí ọdún 2, kò sí nǹkan kan. Ayé mi kàn tó rán dáhùn sí ni, kò sí kankan tí ń jẹ́ bẹ́ẹ̀ rárá.
Níbo lẹ ti rí orí tẹ́ ẹ lò?
Ẹni tó fún mi gẹ ohun tó kọlù iná ìnífẹ́ kọkọlù, mo fi pa tí bí ó yá yí lórí ni bí ògógóró náà lórí ìpadà sàn lé mọ́ ni. Láti gbà yẹn náà, òun náà kẹ́ ń fi rírìn kìíní kò àti gbà tẹ́mi náà ti wá lù bí ọdún 2 sẹ́yìn yẹn, kò sí yàtọ̀ kankan láàrin rẹ̀.
Ẹ tí ì dáhùn question mi.
Yes, sir.
Orí tẹ́ ń lò, ibo lẹ ti máa ń rí?
Yes, sir. Náà mo sọ pé ẹni tó fún mi ìlà, òun náà ló fún mi ní títí níbẹ̀ ń gbà yẹn láti bí ọdún 2 sẹ́yìn gbà ni. Láti gbà tó sì ti fún mi, tó sì ti di pé òun náà ti bóyá ògógóró ló yí lórí bákan ni tí mo ti lò, tèmi náà ti wáyé mi kẹ́ ọ̀rọ̀ dáhùn ni, kò sí kókó kan. Mo fi padà pàtó pé tó ajẹ́sí pé kinní yìí tí wọ́n sọ kò sí kankan bẹ́ẹ̀, irọ́ gbu níjẹ́ bẹ́ẹ̀, èèyàn kẹ́ tó máa bá yára yẹn jẹ́ ni.
Ok, so ẹ fẹ́ iṣẹ́ wo lẹ ń ṣe?
Àáfàá ni, ṣùgbọ́n mo ti padà di àgbẹ̀ padà láti bí ọdún 2. Mò ń dáko, mò ń sàn ọdún, mo sì ń wá pẹ̀rẹ̀.
Ok, ẹ wá lẹ́ fẹ́ lówó.
Nígbà tí wọ́n láṣìírí bíbò ní ṣiṣẹ́ fún bá ń tò kémi náà dán wo, àṣírọ́ gbu níjẹ́ bẹ́ẹ̀, kò sí àṣírí bíbò ẹ̀kẹ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, èèyàn kẹ́ dìdákúdá ni.
Báwo lẹ ṣe wá di ará àgọ́ ọlọ́pàá?
Mo rí yẹsà, mo rí kọ́ ọ́fíìsà monitoring ìyẹn, kódà kò gbé kọ wá. Wọ́n láwọn gba nọ́mbà mi lọ́wọ́ ẹnìkan wípé àwọn fẹ́ bẹ̀ mí ní iṣẹ́ kan. Wọ́n ní irú iṣẹ́ wo ni? Ìsìnmọ́ ẹni tí ń sọ̀rọ̀. Wọ́n bá ní pé látọ̀yọ́ ni, pé láti Ìbàdàn wọ́n ṣe pé bàtà àwọn ti wà lọ́yọ̀ọ́ báyìí, wípé àwọn ra epo, wípé ṣùgbọ́n ilé epo yẹn ń dà wọ́n láàmú kankan, kí làwọn lè ṣe sí i tí kò fi ní máa da àwọn láàmú mọ́. Wọ́n ní à wáyà ká ṣe ètùtù àwọn àgbà. Èmi kàn sọ bẹ́ẹ̀ fún wọn jọ ni. Wọ́n bá send, wọ́n ní èlò ní ká wá mú wá. Mo ní ẹ fún mi ní 15,000. Nígbà tí wọ́n ṣe wọ́n lẹ́ 1,000 15.
15,000 jẹ́ 15,000 ní.
Ẹ̀hẹ́n, nígbà tí wọ́n sì ṣe tán, wọ́n ní àwọn ti náwó náwó, àwọn ọ̀lágbára ilé ní wípé 10,000 làwọn ò rí. Mo sì ní kò sí wàhálà. Wọ́n send rẹ̀. Wọ́n á wò pé ẹni tí ọmọ mi rí tí ń rírí tó send 10,000 sí mi, èmi sì ń bẹ́nu okúnjọ́ ní. Wọ́n bá ní ọ̀dà tó bá di aago 7:30 láàárọ̀, Ìsẹ́yìn mò ń gbé, Ìsẹ́yìn mo wà, ẹ máa bọ̀ wá. Wọ́n níbo làwọn ti bá mi. Mo ní ń pàdé yín lọ́jọ́ ọba nísẹ́yìn. Nígbà tí ìsìn ní kíní kan bá wò, nígbà tí ilé ọmọ tó ń pè mí pé tó àwọn ti dé Ìsẹ́yìn o, bá lọ pàdé wọn lọ́jà. Nígbà tí ń de ọjà, wọ́n ní ọ̀nà bo ni? Mo ní ọ̀nà báyìí ni. Bàbá yẹn tí wọ́n bá ní tò àmì kíní kan ọ́fíìsì àbí kí wọ́n pè mí. À ń gbọ́ ìbò, wọ́n ní ọ̀dà tí bá ti dé ibi tá à ń lọ ń gbé ìbò. À láì lọ sùkú bí wọ́n ṣe gbé masínì nìyí. Nígbà táwọn wájú dẹ̀ báyìí, wọ́n sọ mí náà ọkọ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀.
So oògùn àgbà tẹ́ fẹ́ Oògùn àgbà tẹ́ fẹ́ ṣe ló gbé yín débi báyìí báyìí.
Tàbí dọ́yọ̀ọ́. Òun ló gbé mi dé báyìí o. Tí lọ́dọ̀ náà pé ohun tí ṣèèṣì lélẹ́yìí jẹ́, ó ṣèèṣì ni o. Irú eléyìí ò ní wáyé mọ́ o. Tó bá tó ṣẹlẹ̀ báyìí, kò sí kankan mọ́, àtàmọ́tì láì lè kedere ni o.
Ismail Abdullah.
Kí ló gbé yín débí?
Mo fi egun ẹ̀ ṣe àṣejẹ onígbín mẹ́ta.
Ẹ fi egungun èèyàn ṣe àṣejẹ onígbín?
Mẹ́ta.
Mẹ́ta. Ibo lẹ ti rí egungun?
Ó ti tó bí ọdún 4 tí ẹnìkan fún mi. Ẹni ẹ ló ní tí mo bá lò pé ó máa ń ṣe, ó dẹ̀ kọ́ mi ní ohun tí màá fi ṣe.
So ẹ ti wá fi ṣe talẹ wá fi ti àwọn bíi mélòó lẹ ti fi ṣe àṣejẹ fún?
Mi ò fi ṣe fẹ́ nìkan kan o. Mo lọ, mo lè ra ìgbín mẹ́ta, mo sì ṣe é jẹ fúnra mi.
Ok, oògùn kí ni?
Wọ́n ní oògùn pé ó mú àánú wá àwúre ni. Mi ò dẹ̀ rí nǹkan kan láti ọdún 4.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo ń kọ́ ọmọ kéwú.
So ṣẹ́yìn ti rí i pé àwọn èèyàn ń lorú nǹkan báyẹn rí, wọ́n dẹ̀ dolówó ni?
Ah, mi ì rí o, ẹ mọ̀ pé.
Orúkọ mi ni Wàsíù Tìjání.
Báwo ni ẹ ṣe di ará àgọ́ ọlọ́pàá?
Nurudeen Abdulganiu ni wọ́n mú. Òun ló mú wọn wá sọ́dọ̀ mi nígbà tó ní wọ́n béèrè pé ta ni òun túmọ̀ tí máa ń lo ẹ̀yà ara èèyàn.
Ẹ̀yà ara èèyàn wo lẹ́yìn ti lò?
Ẹran.
Ẹran?
Bẹ́ẹ̀ ni.
Ah, kí ni oògùn kí wá ní báyìí?
Oògùn àwúre ni.
Ibo lẹ ti ń rí ara èèyàn tẹ́ ń lò tẹ́ fi ń po gbogbo ẹ̀ papọ̀?
Lọ́dọ̀ Sulaimon ni mo ti máa ń rí.
Ibo nìyẹn ń gbé?
Ní Ṣakí.
Ok, èló lẹ máa ń rà á?
A máa ń rà iye tá a bá ti fẹ́ rà la máa ń rà, bóyá bíi 20, 30.
Kí ló gbé yín débí, àti pé alákọ̀ọ́kọ́, kí lorúkọ yín?
Abiola Nasiru.
Ẹ máa tó bí ọmọ ọdún mélòó?
Bí 46 years.
Wọ́n ní ọwọ́ yín ni wọ́n ti bá àwọn ẹ̀yà ara èèyàn.
Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi ara èèyàn ń bí báyìí.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe dọ́wọ́ yín?
Mo gbà á lọ́wọ́ Taofik ni.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ó wà ń bí, òun náà wà ń bí.
Ó wà ń bí. Kí lẹ máa fi ń ṣe?
A fi ń ṣe àwúre.
Àwúre, ok. Èèyàn mélòó lẹ ti fi ṣe é fún tí ó dẹ̀ ti ṣoríire?
Kò sí.
Kò sí?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí ẹ ṣe wá tí àwọn kinní yìí ṣì wá wà lọ́wọ́ yín nígbà tẹ́ mọ̀ pé ẹ ti ṣe àwọn oògùn àwúre yìí fún alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, kò ṣoríire? Kí ló dé tẹ́ ṣe wá kíp àwọn kinní yìí sí àkàtà yín, tẹ́ dẹ̀ tún fi ń ṣiṣẹ́ yìí, tẹ́ lọ ń wá ara èèyàn káàkiri?
Èyí tó ti mú wá fún mi náà ni mi lò tán ni mo fi ló wà nulẹ̀.